Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Sinmi, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀yin olólùfẹ́ fíìmù Sinmi, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Sinmi máa jáde, nítorí pé tẹ́ ẹ bá ti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, àǹfààní tẹ́ ò máa rí ni wípé ẹ̀yin lẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nípa fíìmù Sinmi apá kejì. Ẹ̀kọ́ wo la rí kọ́ nínú fíìmù Sinmi, àti pé kí la lérò pé ó máa ṣẹlẹ̀ ní apá kejì? Ohunkóhun tí a bá lérò, ẹ kọ sí ìsàlẹ̀ fídíò yìí àti òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jù lọ nínú fíìmù Sinmi, kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé. Apá kejì ò ní pẹ́ jáde o. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wa ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ ò máa ní í dí o. Ire báyìí lójú gbogbo wa ó máa rí. Ire o.